Lóògùn iṣẹ́ òtítọ́ ni. Àmọ́ ká má ṣiṣẹ́ erin jẹ̀jẹ̀ ìlérí fi sọ̀rọ̀ wa Olúwa fèrè sí iṣẹ́ wa kárí bá ti ṣe. Ká lè jẹ ká lè mú la fi ń ṣiṣẹ́ o. Kíṣẹ́ má díṣẹ́ mọ́ wa lọ́wọ́, má sọ wá dago tí ń ṣiṣẹ́ kú. Ohun tí mo bá ṣe láyé yìí o, àṣeyẹ làlákan mi ṣe po. Iṣẹ́ lóògùn iṣẹ́ òtítọ́ ni. Iṣẹ́ lóògùn iṣẹ́ wa gbọ́ o. Àmọ́ ká má ṣiṣẹ́
Ká má ṣe ṣiṣẹ́ erin jẹjẹ ìlérí láyé.
fi sọ̀rọ̀ wa Olúwa.
Fi sọ̀rọ̀ wa Olúwa.
Fèrè sí iṣẹ́ wa kárí bá ti ṣe.
Ìwà làkàlàkà gbàgbé ẹ̀tọ́ o. Ká má joyè bọ́ lọ́mọ bọ́mọ.
Iṣẹ́ lóògùn iṣẹ́ òtítọ́ ni.
Iṣẹ́ lóògùn iṣẹ́ wa gbọ́ná.
Ká má ṣiṣẹ́ erin fi sọ̀rọ̀ wa Olúwa.
Ká má ṣe ṣiṣẹ́ erin jẹjẹ ìlérí. Fi sọ̀rọ̀ tèmi tìrẹ.
Fèrè sí iṣẹ́ wa kárí bá ti ṣe.
Kárí bá ti ṣe láyé. Iṣẹ́ lògo ẹ̀dá, òun níyì èèyàn láyé tó lè gbé ní débi gíga. Bàbá wa gà tán ká má gun gìrè kọjá ewé, ká gbàgbé ìfẹ́ o, torí ẹni tó gungi kọjá ewé kó rántí àti sọ̀kalẹ̀.
Iṣẹ́ lóògùn iṣẹ́ òtítọ́ ni.
Iṣẹ́ lóògùn iṣẹ́ òtítọ́ ni ẹ wá gbọ́.
Àmọ́ ká má ṣiṣẹ́
Ká má ṣiṣẹ́ erin jẹ̀jẹ̀ ìlérí láyé.
fi sọ̀rọ̀ wa Olúwa.
Fi sọ̀rọ̀ tèmi tìrẹ.
Fèrè sí iṣẹ́ wa kárí bá ti ṣe.
Ká lè jẹ ká lè mú la fi ń ṣiṣẹ́ o. Kíṣẹ́ má díṣẹ́ mọ́ wa lọ́wọ́, má sọ wá dago tí ń ṣiṣẹ́ kú. Ohun tí mo bá ṣe láyé yìí o, àṣeyẹ làlákan mi ṣe po.
Iṣẹ́ lóògùn iṣẹ́ òtítọ́ ni.
Iṣẹ́ lóògùn iṣẹ́ wa gbọ́ o.
Àmọ́ ká má ṣiṣẹ́
Ká má ṣe ṣiṣẹ́ erin jẹjẹ ìlérí láyé.
fi sọ̀rọ̀ wa Olúwa.
Fi sọ̀rọ̀ wa Olúwa.
Fèrè sí iṣẹ́ wa kárí bá ti ṣe.
Káyà ó jẹ kọ́mọ ó jẹ la ṣe ń ṣiṣẹ́. Ká lè ṣàǹfààní fẹ́ bí faralẹ̀dá fi ń là kàkà. Kí oúnjẹ òòjọ́ wa má fi wá làkàlà.
Màdì àwọn jẹun ni.
No, mo ti jẹun, mo wà alright.
Mo sure.
Kí ni quotation tí engineer tí mo ní ọ̀rẹ́ mi introduce mi mú wá ni?
Ok, nípa roofing new site yẹn àbí?
Àti POP.
Ok. Èló ló wà pẹ́?
5 million.
5 million. Ṣé kò pọ̀ jù ṣá?
No, àìṣe tó máa ṣe ń bẹ̀ yẹn pé mi gan mo máa bí ìtẹ̀ sí 5 million.
Ẹ ṣé ẹni yẹn ṣé Yorùbá ni àbí tribe wo ni?
Bó ṣe yẹn matter ni, àní kó ṣáà ti ṣiṣẹ́ dáadáa. Òun ló ṣe gbogbo iṣẹ́ àwọn ọ̀rẹ́ mi nàún.
My dear, ṣòro mo mọ nǹkan tó ń sọ, but ìwọ náà try láti listen sí mi náà. Sórí àwọn èèyàn dúdú, ó ṣàwọn bàjẹ́ máa ń ṣe.
Ṣé èèyàn pupa wá nù?
Èèyàn wá kọ́ ní mi, but at the same time mo ṣáà mọ̀ pé life tèmi simple ju kí n máa bá yàn drag lórí ọ̀rọ̀ owó lọ.
Ẹ tẹ́ jẹ́ ká try ẹ̀ náà náà.
I try it.
Yeah.
For sure. 5 million àbí? Ẹ sanwó tó bá di next week, a sanwó fún.
So, okay.
Yeah, in fact, very okay.
So, darling.
Okay.
Sórí èyí Àbújá, ọ̀la Port Harcourt, ọ̀túnla Bauchi, òun ni Dàmọ́lá ń bá káàkiri látìgbà tí èmi àti ẹ̀ ti ṣe wedding. Mi ì tiẹ̀ wá lè rántí the last time tí èmi àti ẹ̀jọ́ ní nice time nínú ilé. Pillow òun ni mo fi ń ṣe ọkọ nínú ilé. Ẹ̀yẹ tiẹ̀ wá gbọ́nà. Ṣé bí ìgbéyàwó ṣe máa ń rí náà lélẹ́yìí? Ṣé bó ṣe máa ń rí rèé?
Mo pé lọ́la, kò síbi tí wọ́n ti kí ń pẹ́ di alẹ́ o, kò síbi tí ṣe ò sí.
Oníkálukú kan bó tiẹ̀ mọ́ra ni. Ó yẹ kó máa dúpẹ́. Torí ọkọ tiẹ̀ jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó bá wà lọ jẹ́ òkú ọ̀lẹ àríṣẹ́ máa ṣe, tó jẹ́ pé àárọ̀ kùtùkùtù wọ́n fi owó tó wẹ̀lú kiri àdúgbò nǹkan, kí ló fẹ́ bọ́ lọ́hùn ṣe?
Ṣé wàá dọ̀dà bẹ́ẹ̀ pé òkú ọ̀lẹ yẹn gan-an òun ni mo fẹ́ báyìí? Ẹ bẹ́ẹ̀ ni, sórí tí iṣẹ́ là ń ṣe kún bí aago yìí, èmi ò fẹ́, ó ti sú mi.
Ẹ ọ̀rẹ́, lọ ní sùúrù o. Sùúrù gidi gan-an ni, torí kò sí obìnrin tá a máa bí tí ò ní níbi.
Sùúrù yẹn gan-an náà ni kò lọ ní.
Mami.
Ó ṣé o jàre ọmọlúwàbí, ilé tiẹ̀ náà ní dàrú, o ò ní rélé nì ní ọkọ ẹ̀. O ṣé, o ṣé, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà, ó ga o. Ẹni bọ́lá tí wàá ń bọ̀?
Ah, ọ̀dọ̀ ẹ náà ni mo wà. Nígbà tó jẹ́ pé orin ẹ̀rẹ́ èèyàn bá ṣeré lẹ́dẹ̀ ń kọ, ìyẹn la ṣe wá. Mo pé lọ́lá, wọ́n ní ọ̀rọ̀ aṣièrè ló máa ń yàtọ̀. Ṣé ọ̀rọ̀ tí ọ̀rẹ́ ẹ̀ sọ ó yàtọ̀ sí èyí tí mo ti ń bẹ́ ẹ sọ látẹ̀yìnwá? Obìnrin tó bá ṣe sùúrù, òun ló máa ń pẹ́ lé ọkọ. Tí obìnrin bá láforítì, ó máa jèrè lé ọkọ, àfi kó ṣe sùúrù. Ó gbọ́n tí mo wí, ọkọ mi. Ṣe.
Ẹ mami, kí ni kí n fún yín, kí lè máa mú?
Tí ẹ kọ́kọ́ fún mi ní nǹkan tó tutù náà. Olórùn yìí pọ̀. Ó ṣe ọkọ mi, ó ṣe jàre, gbogbo ilé ń kọ́.
Ṣé ìwà ni Dàmọ́lá ń wù yìí tó lọ tí ò tiẹ̀ bójú wẹ̀yìn? Ó dẹ̀ mọ̀ pò tó ń fi mí sí, tó mọ̀ para mi ò yá. Ó ṣàfẹ́ kí n kú kóun wá ṣòkú.
Màámi, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Ẹ wò, Ọlọ́run nípa yín fún wa báyìí o. Ó lè jẹ́ nǹkan kan ló ń dẹ̀gbọ́n mi dúró lọ, àbí kí la fẹ́ tí wọn ò ṣe? Wọ́n kúkú ń ṣe nǹkan tá à ń fẹ́ fún wa.
Ẹnu ẹ sọ, ẹnu ẹ sọ, irú kọ̀ọ̀kan ọbẹ̀ gbẹ̀gìrì ní ta fẹ́ tí ẹ ṣe fún wa, kí n ṣe fún wa. Ṣé owó fún ni wá tó èèyàn ni, tàbí owó tó ń fún mi ẹ ló máa dánmọ́ fún mi? Mo ní mo fẹ́ rọ́mọ mi, mo fẹ́ fojú kan ọmọ mi. Ó ń bá mi sọ pé kí ni mo fẹ́ tí ò ṣe fún mi. Mo ní kòbòkòbò ara ẹ sọ.
Ẹ má bínú.
Jọ̀ọ́ mú fóònù kó tó pe nọ́mbà ẹ̀ fún mi bóyá a lọ.
Ọ̀rẹ́, báwo ṣé bàbá yìí ti dé?
Ọkọ mi ń ló pè bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ṣì ń gbádùn Àbújá wọn lọ́hùn.
Ẹ àmọ́ ṣùgbọ́n ọ̀sẹ̀ 2 péré ló fẹ́ lọ.
Ọ̀sẹ̀ 2 ló dágbére fún nígbà tó ń lọ. Àmọ́ ó dà pé program wọn gan pàápàá tiẹ̀ ti change.
Ẹ wá náà, báwo ló ṣe ń cope?
Mo ń cope. At least mo ti fọlọ́run ṣe kejì ara mi. Àbí ṣebí ẹ̀yin náà lẹni máa ní sùúrù. Orí sùúrù náà ni mo wà.
Òótọ́ ni, ẹ̀yin onísùúrù lọ́lọ́run máa ń wà.
Ẹ kúlé o.
Káàbọ̀ díà.
Mo pé lọ́la. Báwo ni ó má tọjọ́ mẹ́ta?
Ọjọ́ kan pẹ̀lú.
Àwọn daddy wa dẹ̀ nǹkan bẹ̀.
Àlàáfíà ló ń wà. Ẹ̀bùn kan.
Di aṣọ òbínú pé mo pẹ́ ṣá. Wo traffic pọ̀ lójú ọ̀nà ni.
Èmi náà rí pẹ́ẹ́pẹ́. Báwo dẹ̀ ló ṣe?
Wo da ó fún àìjáde.
How are you? How was you today? Yeah. Come here, Daddy.
Jẹ́ ká wọlé ká lọ change.
Ẹ̀bùn, take your bag.
Okay.
Ẹ rọra sà. Ọ̀gá wá ọ̀rẹ́. Ṣé bí ọkọ ẹ ṣe máa ń tètè délé lélẹ́yìí ni àbí yóò kàn ya wọn lé ni?
Báwọn ṣe máa ń dé nìyẹn. In fact, tó bá ti close lọ́fíìsì, ó máa ya school ọmọ ẹ̀, á yà àgbè kó tó máa bọ́ nílé. Ó tún pẹ́ wọn lénìí. Ṣóòsì.
Ẹ̀nà.
Mo drink ẹ̀.
Mo fi lọ́lá kú jókòó. Mo pé èwo ní kí n fún ẹ bẹ̀ meat pie one bí then egg roll. Yeah.
Ẹ ṣé gan ni, mi ò fẹ́ nǹkan kan, mo ti wá right.
Ṣé ò ń bínú sí wa ni?
No, mi bínú sí yín, mi bínú. Mo ti wá right. In fact, mo ti fẹ́ máa lọ.
Ọ̀rẹ́, mo rò bóyá ó ní fẹ́ wá bá mi ṣeré.
Ẹ mú wá bẹ́ ṣeré náà ni. Ẹ bọ̀, máa kọ́kọ́ dọ́dọ̀ mọ́ mi. So mo fẹ́ yọ̀dọ̀ mọ́ mi. Ó dà sà.
Okay. Are you okay? Mo sure pé o bá anybody jà school.
Ọ̀rẹ́, ó tún wá dìgbà ọ báyìí.
Ẹ màá dẹ̀ tún máa rí ẹ, àá ríra later.
Àmọ́ kò ṣe jẹ́jẹ́ o. Kò dẹ̀ má sáré jù o.
Ẹ̀lú bọ̀dá mi. Láti jó èyí tí ẹ pè wá. Tí mo dẹ̀ sọ fún yín pa ọmọ ní ìyá síbẹ̀ ẹ̀ yọjú. Èmi náà sọ fún mọ́mí, mo ní àwọn òṣìṣẹ́ yín ló máa dá yín dúró, àmọ́ mọ́mí ò fẹ́ understand. Ẹ̀ mọ́mí ẹ̀ wà nílé ẹ̀ ń dẹ̀ bá ń gbé fún wọn. Ok. Màámi, màámi, bọ̀dá mi fẹ́ bá yín sọ̀rọ̀.
Bọ̀dá ẹ̀ wò.
Bọ̀dá Dàmọ́lá.
Hello, ma.
Dàmọ́lá, ṣé ìwà ló ń wù yìí? Dàmọ́lá, ṣó dáa báyìí? Látijọ́ ètò fi mí sílẹ̀ tó lọ, ó dẹ̀ mọ́pò tó fi mí sí nínú àìlera ara. Dàmọ́lá.
Ẹ máa mi máa bínú. Ẹ máa ní sùúrù náà. Ṣé bẹ́ẹ̀ náà lè gbàdúrà pé ká máa lè ṣe ṣe? Ṣé bàbá lè ṣe tó lọ́n dá wa lóhùn tó? Ẹ má yẹ kó sùn yìí o.
Tó bá ṣàgbọ́ pé mo kú, wá ṣàwálé wá ṣètò kù.
Ẹ wo, ẹ má sọ orúkọ bẹ́ẹ̀ máa mi, àkóso kú lójú yín. Ìjẹ́ tí ara ẹ ṣe máa jẹun wọn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àwọn aríyìn bá.
Àmín, àmín. Dàmọ́lá, ó ti ń jìnnà sí mi jù. Tí ẹ̀ bójú ẹ̀yìn lẹ́ẹ̀kọ́kọ́ wá yọjú wò mí jọ.
Ó dà mo dà mo ti mọ́ ẹ máa correct, máa correct. Ẹ ṣé Dayọ̀ tọ́jú yín dáadáa ṣá?
Dayọ̀, ìkan ògbé kan, ìwọ ló sàn náà ọmọ bá ń kalẹ̀.
Màámi.
Ó jẹ́ gbé gbẹnu ẹ̀ sọ́hùn, kó gbẹnu ẹ̀ sọ́hùn.
Ẹ má worry, ẹ máa send owó sí account mi.
Wo bọ̀dà Dàmọ́lá, sẹ́ni owó sàkáǹtì ojoojúmọ́. Owó nìkan kọ́ ni mo fẹ́ jà ní kó yọjú sí mi. Ṣàánú mi torí Ọlọ́run, yọjú kí n rí ẹ ṣùgbọ́n.
Ẹ wo màmí, máa pè é later, mo wà ní meeting kan lọ́wọ́ báyìí, ṣe gbọ́. Ok, máa pè é.
Ṣe ọkọ mi, ọmọ olú, ọmọ ọ̀rẹ́ gbè, ọmọ òkè mẹ́ta ní kọ̀sà, òkè rí ní òkè lẹ́ṣà, òkè ọ̀gbẹ́ni. Ah.
Màámi, ṣọ́kàn yín dẹ̀ ti balẹ̀ báyìí?
Ọkàn mi balẹ̀, ewu mi tú.
Ìfẹ́ ò lè gùn rẹ́gẹ́ bá ọ̀rẹ́ ní kejì. Ìfẹ́ ò lè gún régé bá ọ̀rẹ́ ní kejì ẹni o. Orí ọkàn ìfẹ́ ń gbé o.
Out of sight is out of mind. Ṣẹ́ni a rí là ń mọ́ lójú o. Bá ò rẹ́ni kejì, ìfẹ́ lè ṣe bẹ́ẹ̀ wọ́ mi.
What kind of rubbish is this now? Ṣé ẹ rí pójú ọ̀nà lẹ park sí ni? Hello.
Ah, ẹ má bínú. Please, I'm very sorry. I'm sorry.
I'm sorry too, but ẹ bá park dáadáa na whatever tí ò bá happen níbi tẹ park sí yóò dáa.
I'm sorry, please, I'm sorry.
Anyway, kí ló dé, kí ló dé, kí ló fomi lójú yín?
Kò sí kankan, mo wà alright.
Ẹ sure?
Ẹ mo wà okay.
Anyway, èmi feel pé the best thing for you to do is ẹ bá lọlé kẹ́tì ẹ relax. Ṣé mo believe pé ẹ máa wà okay.
Ṣe mi tiẹ̀ wà composed, mi tiẹ̀ lè wá wa mọ́tò mọ́ báyìí pàápàá.
Really? Ah. Anyway, níbo lẹ ń lọ gangan?
Ilé ni mò ń lọ.
Níbo lọ́dọ̀ yín?
Akínọlá Estate.
Akínọlá Estate, Akínọlá Estate. Okay. Ẹ kí mi park mọ́tò mi dáadáa, then máa drive yín.
Ẹ gbé mi lọlé.
Yeah.
Thank you.
No. Ẹ fún mi one minute. Madam. Ẹ pẹ̀lẹ́. Sorry, eh?
Uncle, ẹ ṣé gan-an ni. Thank you so much. Ọlọ́run á lànà sẹ́yìn náà. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣe rí advice mi fún yín ni pé ẹ fi ọkàn ara yín balẹ̀, ṣẹ gbọ́, ẹ dẹ̀ má ronú, because ìrònú tẹ̀ ń wò yẹn kò ń ṣe nǹkan tó dáa, ó máa ń fa nǹkan burúkú ságọ́ ara ni. Mo bẹ̀ yín torí Ọlọ́run.
Mo sì ti ń feel better. Mo ti ń feel better. Ẹ ṣé, ẹ ṣé.
I'm Badmus. Láwọlé Badmus.
Mopélọ́lá Ajíkanlé.
Nice meeting you.
Same here. Ẹ ṣé.
Ẹ kì í tètè máa lọ.
Ah, okay.
Màá tún máa rí ìsìn.
Ah, ẹ ṣé. Ẹ ṣé gan ni o. Thank you.
Ìfẹ́ ò lè gùn régé bá ọ̀rẹ́ ní kejì. Ìfẹ́ ò lè gùn régé bá ọ̀rẹ́ ní kejì ẹni o. Orí ọkàn ní ìfẹ́ ń gbé o. Out of sight is out of mind. Ṣẹ́ni a rí là ń mọ́ lójú o. Bá ọ̀rẹ́ ní kejì, ìfẹ́ lè ṣe bẹ́ẹ̀ wọ́ mi. Orí ọkàn ní ìfẹ́ ń gbé o. Out of sight is out of mind. Ṣẹ́ni a rí là ń mọ́ lójú o.
Bá ò rẹ́ni kejì, ìfẹ́ lè ṣe bẹ́ẹ̀ wọ́ mi o. Orí ọkàn nífẹ̀ẹ́ ń gbé o. Out of sight is out of mind. Ṣẹ́ni a rí là ń mọ̀ lójú o. Bá ò rẹ́ni kejì, ìfẹ́ lè ṣe bẹ́ẹ̀ wọ́ mi.
Ọ̀gá Adé sùn jọ kí ló fà yẹn? Pé orí rẹ̀. Má sọ pé báwo kàn tẹ̀ gbé ní kí ṣe máa dán owó rárá, ẹ má fọ́n bù. What be this one?
Wàhálà dé báyìí. Kí mo wá fẹ́ tọwọ́ bọ̀ báyìí, kí mo mọ̀ ní mo fẹ́ fọwọ́?
Abeg leave am. Na him be that. Na own palava be that. Ọmọ bold, whether na palava Ah, ló ń ṣe tó farabalẹ̀.
Better customer come.
Ó jí. Ọmọ mẹ́rin, I dey go meet am.
Abeg go.
Yeah.
You dey go.
I swear, wa gbọ́ you dey go understatement. Kí ló ti lọ? Hello, handsome. How far? Why tó owó mi bẹ́ẹ̀? Kí ló mean? Ó fi pé I no go fit do you well. Eh, but no, but kí ló kàn tiẹ̀ kàn ṣe ọ́ dẹ̀ ń bá ẹ ṣe ọdẹ ṣe bí kò bóyá ṣó dájú mi lọ ni.
Wo, Ọlọ́run bá mo fi bẹ̀rẹ̀. Ṣé nǹkan tó ń ṣe ẹ̀kọ́ ló ń ṣe mí? So fi tiẹ̀ ṣe tiẹ̀, má disturb mi. Ọlọ́run fi bẹ̀rẹ̀ ṣùgbọ́n.
Fún mi fi ẹ lẹ̀. Anyway, ṣáà take it easy. Torí ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. Wọ́n tú mọ́tò, tú táyà, tú something.
Anyway, ṣé mo lè rótẹ́ ọ̀hún ládùúgbò yìí?
Hotel, of course, hotel rẹ̀ náà.
Ah, ó tiẹ̀ dá.
Kò dára, torí kò sáyè fún ròyìn. Yeah, lodgers are not allowed.
Ẹ but ó máa lótẹ̀ mi tó wà lára bí àbí?
Hotel wà round, wà là ń gbé bẹ́ẹ̀.
So mi ì lè ríbi sùn ládùúgbò rẹ̀ sọ̀nsẹ̀.
Oh well, tí máa ń fa yàrá mi, it was my mind.
Yàrá ẹ̀?
Kí ló mí pé yàrá ẹ̀? Comfortable apartment, gbà bẹ́ẹ̀.
Báwo la ṣe lè débẹ̀?
That's my car over there. So, that's one. Ó ti pa ọkọ̀ yẹ kó dàbúrò. Kò sí wàhálà. It's very safe.
Very bad.
Okay. What's up, girl? I tell una say the guy go bend. Ọmọ gbà lọ́wọ́ kan, ó ti bend. Bend. Bóyá wà rẹ̀ big fish ni mo kọ̀ sí. Gbà bẹ́ẹ̀, big fish. See ya later. Yeah. Wọ́n ní mọ́tò. Mo lè kí ọ̀sẹ̀ mọ̀ ní irú ọ̀rọ̀ wo nìyẹn.
Ṣé ibi ló fi lọ?
Ibi ẹ lọ́wọ́ jogún fún mi, feel free. Oh, I'm so so tired.
Ẹ́.
Dàmọ́lá, Dàmọ́lá, ṣé nǹkan tó ń ṣe fún mi yìí dáa? Ṣé nǹkan tó ń ṣe fún mi yìí dáa? Èmi nìkan nílé, kí n máa dá sùn, kí n máa dájí láì ṣòkòrò. Ṣùgbọ́n pé èní ló pé oṣù 1 àti ọjọ́ 4 tó ti kúrò nílé yìí. Nígbà tó dẹ̀ ń lọ, ó sọ fún mi pé ọ̀sẹ̀ 2 péré ló máa lò.
Mo pé ọlọ́wà bínú, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn òyìnbó tí wọ́n pé ká tó kúrò lẹ́kọ̀ọ́ àti conclude. Adẹ̀dẹ̀bí náà ń dà arúgbó òyìnbó everyday là ń ṣe meeting. Ṣé o lè bí pé alẹ́ yìí láṣẹ lọ́ṣẹ̀ àpúrò owó láyé fi ṣe project?
Ṣé nǹkan tó ń sọ fún mi sì ni wípé iṣẹ́ tó lọ ṣe gangan ò tí ì bẹ̀rẹ̀?
Ààrẹ àti ìdáwọ́lé.
Ọjọ́ wo ló tún wá dà báyìí?
Àti ìdáwọ́ fún mi ní another 2 weeks.
2 weeks. Ṣùgbọ́n wípé kíyàn tó da ọmọ ẹyẹ lóró, wọ́n ní ká máa fi dán ara ẹni wò. Ìwọ náà ṣe firẹ̀ sípò mi, kó firẹ̀ sípò mi bẹ́ẹ̀ ni wípé ìwọ ló ń sùn nílé tó ń dá sùn tó ń dájí. Kó báwo ló ṣe máa fi ọ̀sẹ̀ 2 torí ọlọ́wọ́ ọmọkùnrin? Nǹkan tó ń ṣe fún mi ò dá o, kó dá o.
Ooo, kí ló bá mi sọ arábìnrin? Mo ń sọ ọ̀kan fún ẹ, òun bá mi sọ ọ̀kan mi. Ṣé ó wù mí kí n kàn wá jókòó sí àjà mi? Báwo ló yẹ ṣe báyìí náà? Tí wàá jókòó sílé, ṣé ìwọ ló máa bọ́ mi ni? Òwò kúrò lórí fóònù fún mi yàrá, kúrò lórí fóònù fún mi.
Kí ló ṣẹlẹ̀? Anyway, ṣá take care easy.
Ó ṣe yàrá.
Feel free now, jókòó. Alright. So, kí ló máa jẹ, kí ló máa mu?
Ebi pa mí.
Fẹ́ kó mọ nǹkan kan náà. Kí ló ṣe ẹ́? Hello, Safara.
Dàmọ́lá kọ́ fún ọmọ mi létí.
Orí ọkàn nífẹ̀ẹ́ ń gbé o. Out of sight is out of mind. Ṣẹ́ni a rí là ń mọ́ lójú o. Bá ọ̀rẹ́ ní kejì, ìfẹ́ lè ṣe bẹ́ẹ̀ wọ́ mi.
Shit.
Ah. Báwo ni? O ti jí?
Dàmọ́lá.
O mo fẹ́ sáré lọ sí ìdí mọ́tò mi kí n lọ wá mechanic tó máa ṣe.
Why so early? Kò ṣe jẹ́ kí n gbé wá mechanic.
Ah.
Yes.
All the same, mo láti lọ ibiṣẹ́, mo lọ meeting.
Kí ló máa ṣe ń sìn?
No. Náà wá ọ̀kadà or something.
Ọ̀kadà.
Mo ti sọ fún ẹ pé o ò lè rọ́kadà l'Abuja now. Sure, mi ò dẹ̀ fẹ́ kó gbé cab. Anyway, ọ̀rẹ́ mi náà. Take my car keys.
Sure.
Take care. Bye bye.
Yes! Yes! Inú ló pé oṣù kan àtọjọ́ 5 tí Dàmọ́lá travel. Nígbà tó dẹ̀ lọ lọ́jọ́ kìíní àná bí ṣe ló sọ fún mi pé ọ̀sẹ̀ 2 péré ló máa lọ. Ẹ wá wọn nǹkan tó dá mọ́ mi lọ́wọ́ ń sìn. Ìtòsí wàá dùn ojú mi gbogbo ẹ̀. Lálẹ́ àná tí mo bá sọ̀rọ̀, ìdí mi pé já mi kó lórí aago ni. Ó sọ fún mi pé wàhálà mi ti pọ̀ jù. Ó ní tó bá jókòó tí mi ń lé, pé ṣé mi fẹ́ máa bọ́ òun. Yóò dà máa mi, ẹ sọ fún mi, ṣé nínú ìgbélé iná báwo la ṣe fẹ́ rọmọ gbójú? Ìwọ̀n ti sún mi, ọ̀rọ̀ yóò yé mi mọ́ o.
Aya mi, ò ní bínú ni o. Kò dé sí nǹkan kan tá a lè ṣe sọ̀rọ̀ yìí o. Àrùn tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún. Ṣórí tó ń ṣàbọ̀yàdé yìí, gbogbo ọlọ́yà ló ń ṣe. Kó má di lónìí nù. Ó dà kò dùn mọ́ kéèyàn lọ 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 kó má wẹ̀ ìwò. Èyí ní ọmọgbà tó fẹ́ gbọ́mọdún, èmi ọmọgbà tó fẹ́ bímọ. Torí Ọlọ́run yá máa fàdúrà ràn lọ́wọ́. Àdúrà la máa máa gbà. Ẹ Dayọ̀, ṣé Dayọ̀ sí ní ilé yìí?
Àwọn náà ló ń bọ̀ lọ́nkàn yẹn.
Ìgbà wo dé?
Ó ti ṣe díẹ̀ náà.
Ìgbà wo ni wọ́n gbọ́ kúrò nílé tí mi mọ̀?
Mo sọ fún yín náà, mo ní mo fẹ́ dọ́dọ̀ Kúnlé printer.
Kò burú, mú fóònù ẹ̀ kó bá mi pé ẹ̀gbọ́n ẹ̀.
Hello, mami.
Ẹ kú iṣẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dàmọ́lá, Ọlọ́run mà ní ṣe é lórí iṣẹ́. Àbí báwo èèyàn ṣe lọ tó ń lọ àlọ́ ọ̀wẹ̀ ìwò báyìí? Àwítán, oníkíyàwó ẹ̀ mórí wá kó fọrùn lé. Gbọ́nú, ó dẹ̀ ṣàánú èmi náà, ó tiẹ̀ jẹ́ rọ́mọ ọmọ mi gbẹ́jọ́. Àbí ńgbà wo lẹ fẹ́ bímọ báyìí o, ńgbà tó wọ̀ wálé? Tí ò ń ṣe Màríà Magdalene, kábà ní ó máa bímọ ẹ̀mí mímọ́, tí ẹ̀ ṣàánú mi.
Ẹ o mami, má bínú, má bínú. Kọ́ ló ṣẹlẹ̀ ni pé kò yé mi bóyá ṣe mí lálẹ́ àná yẹn jàre, òun ló jẹ́ kí n kọ́ra mọ́. Ẹ bá ń bẹ Mopélọ́lá pé kó má bínú, ẹ jọ̀ọ́.
Ó mọ nǹkan tó ṣe é, mò ń dààmú ọmọ ọlọ́mọ lórí fóònù. Ó dẹ̀ pò mí. Ìgbà wà ní dídé báyìí o?
Mo ti sọ fún pé á tó 2 weeks kí n tó lè padà wá.
Ọ̀sẹ̀ 2. Kò burú, má fojú mi sọ́nà o.
Màámi, ṣe Mopélọ́lá wà mẹ́ẹ̀?
Ó wà lọ́dọ̀ mi ń bì.
Ẹ máa ń gbé fún kí n bá sọ̀rọ̀.
Ọkọ ẹ yóò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, bá sọ̀rọ̀ jọ torí Ọlọ́run.
Hello.
Hello, darling mi. Darling, I'm very very sorry, jọ̀ọ́ tó lọ má bínú. Sorry, mo ti go through a lot of stress lánàá ẹ̀ ló jẹ́ kí n kọ́ra mọ́ ẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n jọ̀ọ́, Ọlọ́run fi bẹ́ẹ̀, má bínú sí mi ṣùgbọ́n.
Mo ti gbọ́.
Yeah, tell me you love me, then màá mọ̀ bó ti dáríjì mi truly.
Àní mo ti gbọ́.
Ah, omi kú dáríjì mi ní ẹ àbí?
Of course, mo ti dáríjì ẹ. All right, I love you.
I love you too, my baby. Deep down my heart.
Ìwọ ló mọ̀, ó dọ̀bọ̀.
Kì í ṣe pé ó dùn mọ́ mi náà nínú pé kí n kàn máa lọ bẹ́ẹ̀, kí n máa dúró tiẹ̀, kí n máa fi wọ́n nìkan lẹ́nu wòlíì. But ó mọ̀ pé ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Tí màá lọ sí, kí la fẹ́ jẹ?
Nǹkan tó máa fi mú mi wọ́n lẹ̀ gbogbo ìgbà náà nìyẹn. Ó mọ̀ pé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò da nǹkan, ẹni tọ́lọ́ bá dẹ̀ fèrè síṣẹ́ òun ló ń jèrè.
Ah, but nǹkan tí mi expect ni pé kó máa fàdúrà sí mi. Ọlọ́run máa fèrè síṣẹ́ mi, kí n máa lọ rí, kí n máa bọ̀ rí.
Àmín, àmín. Ìwọ náà dẹ̀ mọ̀ pé mi lè ṣe kí n má ṣàdúrà fún ẹ. Ìwọ náà wò ó sìn. Láìpẹ́ tí mi àti ẹ ti ṣègbéyàwó, mi ò rò wípé a rí ọ̀sẹ̀ kan tó fi wà pẹ̀lú mi láì travel. Àwa dẹ̀ là ń sọ wípé a fẹ́ bímọ yìí. Ó dọjọ́ ìlà fẹ́ ṣe lè dá. Báwo lóyún ṣe fẹ́ dúró nínú ilé báyìí?
Adùn nífẹ̀ẹ́ jẹ́, bó bá yí padà tó di kóró ní bó ṣe jẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ báwo ni?
Fine.
Sit down, sit down, sit down. Sit down. Pélọ́lá mo Pélọ́lá. I hope no problem because rírí tí mo rí ẹ yìí surprise mi. Láti jọjọ́ tí mo ti ń bá ẹ fà wálé mi, a máa yí mi, àwọn àfẹ̀ní dé ní fọlá dọ́là. Eléyìí tó wá di pè mí pé ó fẹ́ rí mi, I know something must be fishy.
No. Yes, you are right.
Yeah, but before anything, kí ni kí n offer ẹ náà?
Ah, no, no, no. Ẹ má ṣe yọnu, mo wà alright.
Sure.
Yes, mo wà okay. Uncle K, ẹ jókòó. Ṣé tí mo bá sọ fún yín wípé kò sí nǹkan kan, á jẹ́ pé mo ń parọ́ ni. In fact, mo dìídì wá bá yín pé bóyá ẹ lè advice mi ni. At least, gẹ́gẹ́ bí àbúrò, ẹ ṣáà lè gbárù mi lábúrò. Ṣe rí ọ̀rọ̀ kan ló wà tó jẹ́ wípé ó ń dà mí láàmú gan-an, tó dẹ̀ ń bà mí nínú jẹ́. Kódà pàápàá orí ìrònú yẹn gan-an lẹ bá mi lọ́jọ́ tèmi àti yín máa kọ́kọ́ pàdé yẹn.
Yeah, that's true. Mo rántí péjọ tí máa pàdé ẹ̀ gangan, orí ìrònú yẹn ló wà. Ẹ àmọ́ kí wàá ní nǹkan tó lè máa fún arẹwà bíi tiẹ̀ ní problem?
I told you I'm married.
Yes, I remember.
Ṣé rí ọkọ mi, ìní Ṣókótó, ọ̀túnla Bauchi, ọjọ́ 4 Kàfàǹṣà, ń lọkọ mi ń bá káàkiri lásìgbà tá a ti ṣègbéyàwó. In fact, mi ò lè sọ wípé gbà báyìí ni mo fi enjoy ọkọ mi.
Really?
Ṣé fẹ́ gbọ́? Ṣé right now mo yín bá yín sọ̀rọ̀, Àbújá ló wà. Ó dẹ̀ ti pé oṣù 2 tó ti travel lọ sí Àbújá. Nígbà tó dẹ̀ ń lọ, ọ̀sẹ̀ 2 péré ló sọ pé òun máa lò. Ẹ̀gùn tọ́sẹ̀ 2 dé.
Ìyẹn máa ga o. Ẹ bọ irú wa fi pé ó ní nǹkan kan tó ń dá wọn dúró.
Well, ó sọ wípé iṣẹ́ ni. Àìmọye ìgbàdẹ ni mo ti pè é, ni mo ti sọ fún pé kó tiẹ̀ ju ibi tó wà fún mi l'Àbújá, kí èmi gan fúnra mi kí n wá wá. Kò jẹ́ sọ fún mi, ń ṣe ló yí mi sí bèrè tó yí mi sí pò. Kódà pàápàá tí n bá pè kí fẹ́ gbé àbò mọ́. Ṣé ẹ̀yin ò feel pé Dàmọ́lá ń fi ọbẹ̀ yìí jẹ́ mi níṣu?
Ṣé irú ohun tó dá báyìí lẹ́nìkan tó pé rẹ̀ lóníṣẹ́ fi ń ṣe fáàrí? Anyway, tó bá kọ̀ láti ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ lórí ẹ̀, èmi á gbìyànjú.
Uncle Kọ́lá. Uncle Kọ́lá.
Oh.
Ẹ sọ nǹkan kan ni.
I'm sorry, má bínú. Ọ̀rọ̀ ẹ náà ni mò ń rò. Àmọ́ before kí n tó lè sọ anything, jẹ́ fún ẹ̀ kankan kò mú náà.
Ah, no, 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 mo sọ fún yín, mo ti wà alright, mo wà okay.
No, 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 mo insist, at least kó tiẹ̀ mú kọ́kàn ẹ̀ balẹ̀ díẹ̀. Kújọkọ̀ ọ̀pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Mo pé lára ṣé orí nǹkan tí mo kàn máa sọ fún ẹ ni pé sùúrù ló máa ṣe o. O ní láti ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù torí onísùúrù òun ló ń jogún ayé.
Sùúrù. Sùúrù náà ni gbogbo èèyàn tó súnmọ́ mi pátápátá ń sọ fún mi pé kí n ní. Torí ẹ̀gan ni mo ṣe wá fi ọ̀rọ̀ mi lọ yìí. Bóyá èyí tí ẹ lè rí nǹkan míì sọ.
Ṣé wọn náà wá rí báyìí? Ṣé wọn náà rí pé ọ̀rọ̀ òmùgọ̀ nìkan ló máa ń yàtọ̀? Anyway, mo drink ẹ, mo drink ẹ. Ọlọ́run gan ló ní kó pè mí kó tó máa bọ̀. If not, ò bá má bà mí. Because mo fẹ́ lọ attend sáwọn partner mi kan and Time ti ń lọ báyìí.
Ẹ kí n máa lọ ń gbà yìí.
No, mo dùn sẹ́, take it easy, take it easy, take it easy.
Ẹ kí n máa lọ ń gbà yìí.
But o ní láti farabalẹ̀ ṣá o, ó fi ara balẹ̀ gidi gan. Ṣùgbọ́n èmi náà tún máa pẹ́ ṣá.
Ọlọ́run ní dẹ́yìn náà láàmú.
Àmín, àmín.
Ṣe é kí n máa àwọn aríyàn.
All right.
Ó dàbọ̀.
O ṣe kó take care ara ẹ̀.
Oh, babes, ṣe fẹ́ gbọ́ ṣá. Dàmọ́lá ó jọ mí lójú. Ẹ ṣì ní bọ̀bọ́ yẹn rẹ̀. Tó mú mi báyìí, ó gbá mi wájú, ó gbá mi lẹ́yìn, èmi lọ pariwo ni pé yéé mi ò rí eléyìí. Àbí tó bóyá iṣẹ́ yìí náà kan ni mò ń ṣe.
Ẹ̀ẹ́, ṣé lóòótọ́? Ìyẹ́ ga.
I'm telling you that. Tí n bá sọ fún yín pé èèyàn good, ẹ má doubt ẹ, the guy is the bomb, I swear.
I trust you. Ìwọ tó yẹ pé àdògán ni ẹ́, wọ́n bá kó igi 10 sí lójúmọ́ báyìí, àfi bí ipò tí ì ṣe kankan ni. Hey, no be you.
Jọ ọ̀rẹ́ mi, jọ náà, tó bá rí bóyá sọ, jẹ́ káwa náà tọ́ wo ẹ́, jẹ́ ká tó bọ̀bọ̀ ìwò náà. Àbí kí ló ní mo rí Cynthia?
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ló sọ, ṣé orí ò fọ́kọ̀ rí? Ìròyìn ò táfọ̀júbà, ẹni débẹ̀ ló lè sọ, jẹ́ káwa náà débẹ̀ ká jọ bí yan Ọlọ́run lógo náà.
Orí ẹ ti yí ẹ̀ṣọ́ ilé ọmọ Cynthia yìí tó kọ́ dàbí á kí lẹ ní kẹ bá mi pín Dàmọ́lá jẹ, kò sọ̀rọ̀ ẹ má kàn ti ẹ̀kọ́ rò bóyá kẹ̀kọ́ rò raise ẹ̀. Ah, what's that?
Ṣé àṣejọ máa ń pín jẹ ni? Báwo ló ń sọ̀rọ̀ báyìí?
Ṣé fẹ́ gbọ́ mi ṣá? Mi láṣẹ ń pín nǹkan jẹ, àmọ́ Dàmọ́lá yìí is 1 in 4 million, mi nǹkan tí ẹ lè compromise ẹ̀ pẹ̀lú anything.
Mi ò ṣe lérè jẹ́ agbọ́ràn jù. Sórí tèmi láti ìgbà tó ti pàdé bọ̀bọ̀ ọ̀dọ̀ balẹ̀ àbí Dàmọ́lá àbí kí náà ń pè yẹn. Ó ti ẹ̀kọ́ ń wo gbogbo ọmọ kan fẹ́ kí ló dé, kí ló lè tó yẹn. Ó ti ẹ̀ fẹ́ kọ́ arójú ẹ̀ lẹ́ rárá. Bọ̀bọ̀ yẹn dẹ̀ làwọn gan òun fẹ́ kó yàwó fún ò ní ìdẹ̀ náà. Ò ní ìdẹ̀, ò ní ìdẹ̀.
Ìbẹ̀rẹ̀ lẹ ti wá ṣẹ̀mí. Kí ló sì lè yàwó fún yín? He's loaded, á fún yín lówó now. It's just that ẹ̀rù yín bà mí, ó sì ọmọ olójú Chinese. Ó lè trust ẹ for anything. Bàbá ẹ̀, ọkọ wọn lòdì lòpọ̀ lọ ṣe pé tiẹ̀ kan. Dàmọ́lá mi, mo ti sọ sẹ́yìn báyìí, mo á fọ̀jà sí i.
Dákẹ́jọ́. Ṣé Dàmọ́lá tó pàdé lánàá lẹ́sẹ̀ títì ló ń pè lọ́kọ ẹ̀? Dúró ná. Ibo ló fẹ́ fi TJ tí wàá tẹ̀jọ bẹ̀rẹ̀ láti kékeré? Ibo ló fẹ́ fi sí?
Ó sú mi o.
Ẹ́ Jésù, ṣé mo nǹkan ṣá? TJ ti di history. Bí wàá mi ò tí sọ fún yín verbally. Yeah, it's no more in my life. Bọ̀bọ̀ yẹn ẹ mọ̀ pé kò mójú rárá. Mo ti le, mo ti fẹ́ bí tè sọ fún, kò fẹ́ ló ṣàfẹ́ di Mario sínú life mi, ayé òde yọ. Yeah.
No, Tèmi, má ṣe yẹn o. TJ. O ò lè fi TJ lẹ́nà, ó fẹ́ le. TJ tó yẹ pé despite pé mo irú iṣẹ́ tó ń ṣe, igbe "I love you, I love you" ló ń pariwo káàkiri, wọn ló fẹ́ le. You better think twice.
Cynthia, mo observe ẹ, o máa báyìí máa ń ṣọ̀rọ̀ kò yẹ. Sórí fine, TJ, ó gbọ́n ló gbọ́n ta. Torí nǹkan tó máa jẹ ni kò jẹ́ kó gbọ́n. Ṣé mọ̀ pé ọkùnrin wọ́n máa ń gbọ́gbọ́n ni? As a matter of fact, tó bá fẹ́ jẹ màálù, wọ́n lè pè ń bọ́dà torí nǹkan tó fẹ́ gbà. Yeah, TJ mọ ohun tó ń ṣe. Ó mọ ohun tó ń ṣe, torí ẹ̀ ló ṣe ń tẹ̀lé mi tẹ́kọ̀ọ́ sórí púpọ̀ ń tẹ̀lé mi káàkiri.
Ẹ má bínú màá, ọ̀rọ̀ yín ò yé wa, bóyá kẹ́ come again so that a lè gbọ́ yín dáadáa.
Màá ṣàlàyé fún yín. Look at TJ. Feeding, accommodation, some, like bóyá mò ń fún lówó, ó ń raṣọ, ó ń ṣe everything, bó ṣe ń ṣe big boy, èmi yìí ni mò ń ṣe, kò ṣẹ̀yìn mi. Yes, tó bá sáré tẹ̀lé mi, kò tiẹ̀ make difference because kò sí, kò ní choice. Ó gbọ́n ló gbọ́n ta. Ó dá mi lójú pé tó bá hit ẹ̀ tán, kò tiẹ̀ lè rántí mi rárá. Yeah, because ìjàpá ni, kò fi éèpì ní báyìí fi báyọ̀ ṣeré. Àmọ́ owó Dàmọ́lá tí mo pàdé ń jọ̀wọ́, ó ti ń ṣe bẹ̀bẹ̀, a fẹ́ shop mi, a fẹ́ ṣe anything ni, ó ń dúró tì mí, ó tún fowó sí nkí ẹ̀ mi. Ọmọ mi bàbá yẹn yàtọ̀ o, bàbá ẹ̀.
Owó.
Yeah.
Dúró, ṣé kò sí báǹkì nílùú mọ́ ni tí Dàmọ́lá fi máa kówó sí ẹ lọ́wọ́?
Ṣe ní gbówó sí lọ́wọ́, no be tèmi, ṣojú lásán ló pè ní. Anyway, èló là ń sọ̀rọ̀ pẹ̀lú?
₦2 million.
Mo ti receive.
Tèmi, ṣé bí o sọ fún mi pé kò sí nǹkan kan láàrin ìwà àtọmọkùnrin yẹn? I mean, the other time tí mo rí ẹ, no, o sọ fún mi pé ordinary customer ni. Answer me straight and right now. Ṣó fẹ́ di máa ń lò?
Ṣe fẹ́ gbọ́ TJ, àìdúró náà ọmọ mẹ́jọ̀lá tó.
Tó bá dùn, èmi tí mi máa mú gba ọ̀bọ yẹn ju mo lè ti tẹnu mo lè máa gun pa ni, kò lè sí nǹkan tó máa ṣe sí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Tèmi, Tèmi, dìde náà, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Jọ̀ọ́, Tèmi, Tèmi, dìde jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló ṣe? Kí ló ṣe sí i? Á gbé. Tèmi bá mi, Tèmi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, dìde, kí ló má ṣe? Tèmi, Tèmi. Tèmi, Tèmi. Tèmi, Tèmi, Tèmi.
Uncle D.
Báwo ni?
Kí lẹ tún padà wá ṣe?
Sọ́dọ̀ àlọ́jú kìíní kan nílẹ̀ rẹ̀ kọ́kọ́ dà.
Àǹtí Tèmi wà ní room. Ọ̀rọ̀ ẹ àtàntí Tèmi yìí ṣá, orí ló máa pọnù lọ́rọ̀ yín méjèèjì, bàbá ló máa lu màmá gbó.
O ò lè rí kẹ́nu ẹ má sọ. O bá mi sọ fún wọn ní báàpì kan send wine kan sí yàrá.
Ok.
All right.
Hello. Oh, room Uncle D yẹn, mú wine lọ fún ọgbẹ.
Ah. Tèmi, nínú owó ló ń sùn lọ́sọ̀rọ̀ rẹ̀. Ìdè. Tèmi. Ah. Tèmi. Mo dáhùn. Ah. Tèmi. Tèmi. Ah, Ọládé. Mo dáhùn. Táyẹ. Táyẹ.
Wọ́n ní tẹ request for my gbé wa.
Ṣùgbọ́n ẹ má wọlé mi ní ìdẹ̀mọ̀.
Ọkùn ṣé kò sí?
Kò sí nǹkan.
Àti Tèmi kan.
Tèmi. Ó dàbí pé ó jáde, kò sí nílé.
Àti Tèmi kan ló sùn yìí.
Níbo?
Àti Tèmi. Àti Tèmi. Ọkùn kí lè ṣe wọ́n?
Mo mi ò fọwọ́ kàn bí mo ṣe wọlé bí mo ṣe bá náà nìyẹn.
Àti Tèmi. Àti Tèmi. Àti Tèmi. Ó da ẹ ti pa. Ìyàwó ń fi. Máyìdá!
Mo gbé. Mo dáhùn. Mo dáhùn. Tèmi. Mo gbé. Ha! Mo ṣe rìn.
But ojú ẹ̀yìn tutù ju kó jẹ́ kó máa fìyà jẹ lọ. Máa jẹ́ kó bá fáìn máa nẹ jẹ́.
Jẹ́wọ́ lẹ́rọ̀ àwa yìí àmọ́ assistant a lè fún ẹ.
Officer, ẹ wò bí nǹkan tí mo mọ̀ mo sọ fún yín yẹn, bó ṣe rí gan nìyẹn. Mi ò mọ nǹkan pa ẹ̀. Mi ò mọ nǹkan pa, mo kàn bá bẹ́ẹ̀ náà ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
I can see you are very stubborn. By the time tí ọwọ́ ìyá bá dùn ẹ́, mo mọ̀ wípé wàá jẹ́wọ́. Kọ́bà sáà ṣé kí mo wí? Màkàkẹ́ idiot, ẹ kàn believe pé ẹ kàn lè máa pa àwọn èèyàn bí ẹran.
Oyún?
Bẹ́ẹ̀ ni, madam. Ẹ wo, ẹ ti lóyún ọ̀sẹ̀ 6. Congratulations, ẹ kú oríire.
Dókítà, èmi ní oyún? Ah.
Iṣẹ́ òtítọ́ ni, àmọ́ ká má ṣiṣẹ́ erin jẹ̀jẹ̀ ìlérí bí sọ̀rọ̀ wa Olúwa.
My dear, báwo?
Mo wà okay.
Báwo ni gbogbo ẹ̀?
Adúpẹ́.
Ẹ báwo ni bọ̀bọ̀ tó ń bá wa ṣe roof ní site alpha abọ́lé?
Ṣé o mọ̀ pé mo dé site ẹ̀ ṣá, bọ̀bọ̀ yẹn ò tí ì ṣe anything.
Irọ́ ni o, kò tí ì ṣe kankan. Dùnà dùnà, ṣé ó ti kó materials wa, kò tí bẹ̀rẹ̀ iṣẹ́ ni, àbí kí ló sọ?
Mi ò rí nǹkan kan.
Ẹ but ẹ pé fóònù ẹ, pé aago ẹ pé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ wa náà.
Mo ti pè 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 pè, fóònù ẹ̀ ò lọ.
O tún pé fóònù ẹ ò lọ?
Kò lọ, but mo bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ yẹn ní kí n take it easy pé kò ń ṣèyàn bẹ́ẹ̀. So mo kàn wọ́n pé bí a kì í fún little time.
Anyway, ó mọ tọ́lá ṣe ti ṣe bí o ní àdírẹ́sì ẹ lọ́wọ́.
Yeah.
Try kó wá lọ náà, kọ́kọ́ wá lọ. Tó bá wá lọ, àwọn lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because pẹ̀lú àlè jẹ́ pé fẹ́ gbá wa ṣá.
Kò yé mi nǹkan tí mo fẹ́ believe mọ́, but máa wá lọ lọ́la.
Kọ́ máa try ẹ o, kọ́ máa try rárá.
Bó bá ti rí ṣe lájò, má gbàgbé ilé o. Bàbá jèrè lájò, ká délé ká fi èrè jẹ̀kọ́ lẹ́tọ́ ẹni.
Cynthia, Anna, ṣe gan.
Ẹ pẹ̀lẹ́. Uncle Damola, this is Barrister Kosoko. Lawyer wa ni wọn, and he's very very good. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ kí ẹ fẹ́ involve àwọn family yẹn lọ́kì mi àti Anna náà ká fi kún lọ́pọ̀. La ṣe decide ká pé lọ́ọ̀yà wa. Ẹ̀yin náà ò jẹ́ bẹ́ẹ̀ náà, ẹ ti domi síwájú, so ó di dandan kẹ́ tẹ̀lẹ̀ tútù. So lọ́ọ̀yà wa ni.
Ẹ ṣe gan. Tèmi yé mi ni torí mo mọ condition tí màmí wà. Tí wọ́n bá jẹ́ kán gbọ́ irú nǹkan báyìí, àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ ló máa jẹ́ ká rí. Ni mo ṣe decide pé kí wọ́n máa jẹ́ kán mọ̀ nílé.
Mr. Ajikanle, right?
Yes.
There is this saying pé òkú ń farapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀. The way it is now, màá fẹ́ kí ẹ open up fún mi. I mean, you confide in me. Kí ẹ sọ gbogbo ọ̀rọ̀ yẹn bá ṣe jẹ́ so that we know how to start.
Barrister, one fact remains pé kò possible kí n pa Tèmi. Kò lè ṣẹlẹ̀. Kí ni mo fẹ́ gain? Kí ló ṣe fún mi? Kí ni motive mi? Àti pé ẹni tí mo fẹ́ràn gan ni. Kò sí reason tí màá ṣe pa. As a matter of fact, ó lóko tí mo gbé sí lọ́wọ́ tó jẹ́ pé ìjọ tí mo fẹ́ lọ béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀ tí mo need ẹ̀ ni mo bá incident yẹn.
Ọ̀gẹ̀ ló gan lówó tá à ń sọ̀rọ̀ nípa yìí?
₦2 million ni.
₦2 million? Owó tó níye nìyẹn. Bọ̀ ṣé ẹ mẹ́ni kankan pẹ̀lú Tèmi nígbà ayé ẹ̀?
Not, sir, not really. Lẹ́yìn àwọn ọ̀rẹ́ méjì, mi mọ ẹlòmíì.
Ẹ̀yin kọ́?
Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà, Tèmi ò lẹ́bi, kò rárá. Kódà owó tó ń rí ló fi máa ń take care ara ẹ̀. Yàtọ̀ sí boyfriend ẹ̀ kan, TJ.
TJ. TJ ẹ̀ wá kọ́ sìn.
Ó tó ní kó tó sọ o. Ṣé o mọ̀ pé látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, TJ ò yọjú rárá?
TJ ò yọjú, àbí?
Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà, kò yọjú.
Then we have to look for him. Bẹ́ẹ̀ la máa ti bẹ̀rẹ̀ investigation wa.
Can you tell me anything about him? Ṣé lè sọ ọkọ fún mi pa TJ?
Tẹ́ bá bí wá, a máa sọ.
Ìkà ni ẹ. Mo gbọ́dọ̀ ọ̀dájú ọmọ ni ẹ. Ìyẹn ní wípé tí dókítà bá sọ fún mi wípé o ò gbọdọ̀ ṣe oyún yìí, wàá bàjẹ́. Ẹ lẹ́yìn gangan ló ti ní rí tó fẹ́ bàtàn jẹ́, sọ fún mi.
Màámi, màámi, oyún ẹ̀sìn lílé yìí, oyún ẹ̀sìn mi, oyún tèmi gan fúnra mi tẹ̀lé sọ pàtó bó ṣe dára mi, màámi, oyún ẹ̀sìn mi.
Mo ní kó má sọ bẹ́ẹ̀ mọ́, o ò mọ bóyún ṣe dára ẹ̀, oyún ẹ̀sìn ni. Ṣé ìwọ jẹ́ bí aròbó ni? Àbọ̀ jẹ́ bí Màríà? Ó wá sọ fún mi pé òun mọ bóyún ṣe bí ara ẹ̀. Má sọ bẹ́ẹ̀ fún mi mọ́, nígbà tó bá yẹ wàá jẹ́wọ́ ibi tó ti gbóyún wá.
Mo sọ ìdí rẹ̀ gan-an tí mo fi sọ pé dandan àfi kí n ṣẹ́yún yìí, torí mo ti mọ̀ fún wọn máa fi mí ṣẹlẹ́yà ni. Bó mo ti lóyún ẹ̀mí mímọ́ àbí ẹni tó kún sí around látọjọ́ yìí. Ó dàbí mo fẹ́ sọ pé mo ti gbóyún ìwà, mo ti mọ̀ ẹ́ mami.
Má sọ yẹn, ìtorí ẹ̀rọ ṣe fẹ́ boyún jẹ́, ó ò lè ba eléyìí jẹ́. Ọlọ́run dẹ̀ ti mú ẹ. Dókítà ti jẹ́ kó yé wa wípé oyún yìí ò ṣeéṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí mi ò ní gbàbọ̀dé, ṣùgbọ́n oyún eléyìí o kò síbì kankan tó lọ. Bó bá wù ẹ́ kó gbọ́, bó bá wù ẹ́ kó gbà, ìwọ nìyẹn.
Kí ni tani? TJ yé
Ibi tí ti bí wọ́n ti lọ. Tíjẹ̀ ti jẹ́ pé ìjà àmì òfin tó bẹ̀rẹ̀ fẹ́ ìbọn ṣeré ló lọ́wọ́ délé. Má jẹ́ ká lọ bá a. Ṣé tí kò bá ń dùn báyìí náà kọ́lé ọ̀ṣun máa ń múra sí garagara. Ṣé ká ní sùúrù? Ó dájú pé tá a bá lajú sílẹ̀ báyìí, àmà ní sùúrù náà. Ṣé ká máa wò tó ń ṣẹlẹ̀ dájúdájú? Á jẹ́ pé tíjẹ̀ náà pọ̀ fún un tó lọ.
Ẹ jọ̀ọ́, a fẹ́ rí yín.
Ṣé kò sí?
Kò sí problem. Lórí ẹ̀yin àti boyfriend yín tẹ́jọ́ ń jò yẹn ni. A fẹ́ béèrè pé kí lorúkọ wọn, torí ó dà pé ojú wọn jọ ojú ẹni mímọ̀.
Oríṣiríṣi. Mo mà tún like system tẹ́yìn tó fi ń snatch ọkùnrin yìí o. Ṣé torí ẹrí bó ṣe ń náwó fún mi lójú yín ṣe ràn? Kélé lọ bá kélé lọ polówó ọjà fún irọ́ lẹ pa. Òjé yín ò lè wọlé, baba ńlá rọ́ lẹ̀ ń pa.
Àbọ̀ lórí burúkú nìyá eléyìí.
Cynthia, fi sílẹ̀. Ó dà torí ẹ ti yí. O ò mọ àwọn tó ń bá sọ̀rọ̀ àbí? Tó bá yẹ pé lady mọ̀ wá ni, o ò ní fi wá ṣeré. Anyway, ọ̀rẹ́ ò kì í ṣe ìsìn, a tún padà wá bọ̀. Ẹ̀mí yẹn wà gbé o. Pọ̀pí ẹ̀.
Ẹ má jẹ́ kí n rí yín létà, ẹ dúró kẹ́ gbèsè ọ̀rọ̀ yín. Ẹ̀yin méjèèjì bí mo ṣe rí yín, ẹ tó kàn, ẹ wá fẹ́ dúró, ẹ fẹ́ lọ bá TJ ti tèmi. Ẹ̀yin dà, o ò rí nǹkan tó wọ̀ ọ́ lẹ́tẹ̀ láfa, gíga ọ̀gbọ́n, kúkúrú náà gbọ́, ọ̀dẹ̀ òṣì.
Ó ga o, kí làmọ̀ tó ṣe é sí tọ́rọ̀ ẹ̀ tún dọ̀rọ̀ wọn wá fọlọ́pàá gbé.
Ó ti ń gègé sẹ́yìn. Kí ni ò lè ṣe? Èèyàn tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, á parọ́, á jalè, kò sóhun tí ò lè ṣe. Ọwọ́ pálábẹ́ ẹ̀kọ́ ṣègì lọ́tẹ̀ yìí.
Àmọ́ má jẹ́ kí n tán rẹ̀. Ṣorí èèyàn tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là, eré lónítọ̀hún yẹn máa sákú. Mi ní purọ́ fún ẹ, èmi gan mò ń envy girl yẹn.
Ọlọ́run má jẹ́. Èmi ò fọjọ́ kan rí tiẹ̀ ro. Èmi ò fọlọ́ ọlọ́lá tọrọ. Nítorí ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́bi.
Gbàgbé ń pàṣàlẹ̀ ọ̀rọ̀ tó lẹ́gbẹ̀ẹ́
Òun nìyẹn, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ láàrin ẹ̀rọ. Ojú gbà mí tì.
Ẹ jọ̀ọ́, mò ń béèrè èèyàn ni. Táyọ̀ lórúkọ ẹ̀.
Táyọ̀?
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ kankan pa ẹ̀ o.
Tó bá dẹ̀ pé ẹ tètè dé ni, ẹ bá rí báwọn ọlọ́pàá ṣe arrest ẹ lọ́sìn.
Ọlọ́pàá arrest Táyọ̀? Ẹ jọ̀ọ́, kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀?
Mi ò mọ nǹkan tó ṣe o.
Ẹ ṣé, ẹ ṣé.
Irú iṣẹ́ wo ló mọ tí TJ ń ṣe?
Mi ò mọṣẹ́ tó ń ṣe because mo ṣe ìpàdé ẹ̀ ni.
Gbọ́ra ẹ̀. Just look at yourself. Òun bá èèyàn rìn, òun mọ irú iṣẹ́ tó ń ṣe. Ó dá mi lójú wípé irọ́ ló ń pa. By the time tí ọwọ́ ìyà bá bá ẹ̀, wà á jẹ́wọ́.
Mi ò purọ́ fún yín. Rose girl ni mí. Mi ò mọṣẹ́ tó ń ṣe, mo ṣe ìpàdé ẹ̀ ni. Ẹ má jẹ́ kówó ìyá tèmi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ok, ibo ni TJ ń gbé?
Mo mọ ibi tó ń gbé.
Fóònù nọ́mbà ẹ̀ kọ́?
Mo mọ̀.
Fún mi.
Jọ, torí Ọlọ́run, máa bẹ̀ wọ́n náà. Kó tó tó next week, máa rányàn sí wọn.
Next week? Láti bí 4 weeks.
Má bínú, bá mi bẹ̀ wọ́n jọ, torí Ọlọ́run.
Anyway, màá bá yín sọ fún wọn.
O ṣé.
Ó dà wọ́n.
TJ bólódà.
Mo fẹ́ sáré débi kan ni.
Ṣó ti gbàgbé meeting tá a ní pẹ̀lú landlord lálẹ́ yìí?
Mo ti gbàgbé, àmọ́ mi ò ní ráyè gan sef, nítorí pé ibi tí mo ń lọ yìí wà very very important. Mo ṣẹ̀ṣẹ̀ gba ìpè kan ni, mo dẹ̀ ní láti débẹ̀ báyìí báyìí báyìí.
Ẹ ṣáà ra nǹkan bọ̀.
Mo ti bọ́.
Ó lóun orí tọmọkùnrin ti ń lọ. Á rìn lọ bí orí tó ṣọ́ ń ó lóun bó ṣe ń rìn rìn ẹ̀. Wọ́n ṣá.
Hello, madam. Hello, hello, hello.
Ẹjọ́, ṣé kò sí nǹkan o?
Ṣé TJ wà nílé?
TJ, ìdí mọ́tò ẹ̀ lẹ́ ń wò lọ ẹ̀, ó ṣẹ̀ kúrò bí nísinsìnyí.
Madam, ẹ lè sọ pé TJ ò sí nílé?
Ṣé mo fẹ́ máa purọ́ ni? Kò sí TJ nílé.
Ok.
Mi ì purọ́.
Madam, ṣé ẹ dẹ̀ sọ pé kò sí TJ nílé?
Ṣé mo fẹ́ máa purọ́ ni? Àló ṣe jáde nísinsìnyí, kálíbà yìí gan múra ẹ̀ pàdé ẹ̀. Ìwọ Ọlọ́run, aṣọ́daràn lọmọkùnrin, Ọlọ́run tún mọ ohun tó tún ṣe báyìí.
What do you mean? Madam, mo ń gbọ́ tí ẹ̀ ń sọ̀rọ̀ ọ̀daràn kan, kò ṣọ̀daràn kan. Ìjọ ní nǹkan kan tí TJ ti ṣe tẹ̀ fi ń fojú ìwà ọ̀daràn wo?
Ṣé mo ìrí tí mo rí lẹ́nu ni mo ṣe ń kó sílé ló ń kó jáde ló ń kẹ́rù, mo dẹ̀ rí pé bí ẹni tó ń sá lọ ni.
Ok, ó ń sá lọ. TJ. Madam, ìjẹ́ bóyá ẹ ní àjẹ́ àbí ó sọ fún yín pé ibi kan lòún lọ?
Èmi kẹ̀, kò síbi tó lòun lọ fún mi o. Mo kàn ṣáà rí pé ó ń kẹ́rù, ó dẹ̀ ń sá lọ.
TJ.
Ó rò pé òun expert yìí, ẹgbẹ̀rún Sàámú ẹ̀ kò lè sàmú Ọlọ́run ọba lọ́wọ́.
Yeah, okay. Anyway, madam, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí ẹjọ́ ń tún lọ bóyá tẹ bá kófìrí ẹ níbi kan àbí ẹgbọ́n kankan nípa ẹ, ẹjọ́ ń tún lọ lọ́rùn Area 2 police station láti wá, ẹjọ́ kẹ́kọ̀ọ́ sí wa kẹjẹ ká gbọ́ ṣẹgbọ́.
Ṣé bí ẹni báyìí ló gbà?
Báyìí ló gbà, báyìí ló gbà.
Okay, officer.
Àǹtí mi, ẹ̀ máa pètè gbẹta ní tẹ̀ ń wojú ẹ̀ yìí.
Mo ti ń kókòrò.
Ẹ ṣáàgbé máa ń dùn tẹ́lẹ̀ ni. Ọ̀dà ẹ bá mi gbé bẹ́ẹ̀ bá mú. Ẹ mú. Àmọ́ ẹ burú léèyàn. Ẹ burú. Ṣáfẹ́ bí wáyé pa sínú ilé ni. Wọn kọ tó tó yìí ṣe yìí ẹ̀ lè ránṣẹ́ sí mi. Téèyàn bá wá síbi báyìí kọ́, kí ni mo ṣe máa mọ̀ pé nǹkan ṣe yín?
Ẹ wò, èmi náà ti sọ, mo ti sọ fún wọn, mo ní kó jẹ́ ká pè é, àmọ́ wọ́n ní rárá.
Ẹ gbọ́, ẹ sọ bẹ́ẹ̀.
Mi fẹ́ yọ ẹ́ lẹ́nu ni.
Ẹ fẹ́ yọ mí lẹ́nu, ẹ ṣe fi sọ lẹ́nu lẹ̀, ẹ ní ìwé mi ìbá yín lọ́rọ̀. Dàmọ́lá ńkọ́, ṣó ti wá wò wọ́n?
Bọ̀dá Dàmọ́lá ò wálé o, wọn ò tiẹ̀ yọjú sílé rárá.
Dàmọ́lá wà wò yín.
Dàmọ́lá, Dàmọ́lá ni wọ́n ń pè ló ń fi dá lálẹ́ gàràgà bí tó bá mi dé nì tí Dàmọ́lá sọ mí dàrí.
Kí ló ṣe?
Ó dágbére fún mi, olóhùn lọ Àbújá, wọn á lò bí ọ̀sẹ̀ 2 àbóṣù kan. Ó tiẹ̀ kọ́kọ́ ń pè mí lórí fóònù tájọ́ ń sọ̀rọ̀, àmọ́ láti bí oṣù 3 mi ì tí ẹ gbúrò arúgbó tó ń jági kẹ́, bó kú ni bóyè ni mi ò mọ̀ o.
Irú ìrìn wo nìyẹn?
Kò yá wa náà o, àmọ́ mo tiẹ̀ ní pé kó jẹ́ kí n wá wọn lọ.
Ṣé ó fún yín ládìrẹ́sì ibi tó wà l'Àbújá ni?
Ẹ wọn ò fún wa, àmọ́ tí bá máa fi rin gbogbo Àbújá máa rí wọn.
Tí wọ́n máa fi rí gbogbo Àbújá. Àbújá náà ló fẹnu tẹ́ńbẹ́lú bẹ́ẹ̀ yẹn. Níbo ló fẹ́ wá sí l'Àbújá? Níbo ló fẹ́ rìdè? Àbí ìlú kékeré ló pẹ̀lú Àbújá ni?
Dàmọ́lá, Dàmọ́lá, ìyẹn lè ṣe báyìí fún ìyá mi, mo tọ́jú ìyá mi gan.
Àǹtí mi ẹ̀ ń ké.
Ké? Mi ò ké.
Omi tó ń jáde lójú yín nǹkan.
Omi? Kan wà ní.
Ẹ wò dàbọ̀ náà kì í ṣe àròbó. Ó fẹ́ ya ọ̀dájú ọmọ tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tó bá yá wálé.
Ẹ jọ, ṣé ó yẹ kí Dàmọ́lá yà ọ́ dájú ọmọ? Ṣé yẹ kó dájú mi? Mo dẹ̀ tọ́jú ìyá mi o. Kábàá lẹ́sọ̀ ló ń ké, mo tọ́jú ìyá mi.
Ìtọ́jú ti yín ló dẹ̀ mí lógún o. Báwo ló ṣe ń ṣe yín gan sìn?
Gbogbo ara ló ro mí. Gbogbo ara.
Gbogbo ara ló ń ro yín. Èyí ní òde ń sọ̀rọ̀ lé mọ́, ẹ bá ń gbàgbọ́ ọwọ́ yín. Ó yẹ dìde Nàìjíríà lọ sí hospital, kìdẹ́ sọ̀rọ̀ lé mọ́. Ẹ Dayọ̀, lọ sínú ilé, mú aṣọ bíi méjì sínú báàgì fún mi, kẹjẹ ká máa lọ. Ó yẹ dìde. Ẹ dìde, ó yá lọ hospital, àbákan máa jókòó kalẹ̀ lé ni.
Dàmọ́lá, Dàmọ́lá, Dàmọ́lá ṣe báyìí fún mi. Ó dà.
Ibi tọ́rọ̀ yìí máa ń gbà ṣe mi lélẹ́yìí o. Àlọ́ ti tó kẹ́ má sunkún, kẹjá lọ sí hospital.
Olúwa jẹ́ àjẹun ọmọ. Olúwa jẹ́ àjẹun ọmọ. Ìran ìnájà ní ṣòwò jèrè. Èrè ló.
Arúgbó ẹ máa tún lè ṣe.
Báwo ni?
Ìyá ló bá ní.
Ó wà.
Mo wà lọ.
Lóko.
Ìyá. Tó bá ẹ sọ fún mi pé ẹ ti gba gate man.
Ọ mi wọ́n máa ní gba gate man. Ẹ̀ ṣó dàbí mi nìkan ṣe wá ń yí ródóródóródó báyìí. Ẹ gba gate man tèmi.
Uncle Dàmọ́lá kò wálé kò wálé là ń gbọ́ o. Ìgbà tí wọ́n dẹ̀ wálé tó wá ṣe lé ẹ̀jẹ̀ àgbọ̀.
Gbàtọ́ náà bá ọ̀dẹ̀ fi ṣàbòsí, iṣu ẹ bá mú ta yọ.
Ṣe tẹ́lẹ̀ Dàmọ́lá kan jájú kan wálé lọ́jọ́ kan ni, sọjọ́ kejì kan ló sì ti jí padà. Àwọn òtẹ̀ wàá mọ̀ pé òun lọ́lọ́run máa ṣá mi sí.
Anyway ṣá, àdúpẹ́ fọlọ́run, àfàdẹ́gbò kó tó wọ̀ ọ́.
Àmín, àmín, àmín.
Ebi ń pa mí, kí ló nílé?
Ẹ̀yìn kí lè wá fẹ́ jẹ?
Anything.
Kódà dìde kó bọ́ sí kitchen, oríṣiríṣi wà ń bẹ̀, kó lọ dáná. Àǹtí mi, pẹ̀lẹ́.
Ṣé màá lọ mọ ìlú yìí? Ọ̀rọ̀ mi wá dàbí àgọ́ àgọ́ tí ò bímọ. Àkókò mi sàn ṣẹ́ rádaràda.
Àǹtí mi, ẹ̀wọ̀ èmi láì gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí o. Ẹ kàn sọ fún mi, báwo lògùn ṣe fẹ́ ṣiṣẹ́ lára yín nígbà tẹ̀ ń ronú? Ẹ dẹ̀ fẹ́ tí ara yín gbọ́ nǹkan tí dókítà sọ fún yín o, ẹ má kó bá mi o, ẹ má kó bá mi o. Ìyẹn fún ọmọ mi wá kàlẹ́ mú àwọn oògùn yín, ẹ lè ráyè sùn. Àǹtí mi, ó yẹ dìde kẹ́ gbòògùn yín. Ẹ lè ráyè sùn dáadáa. Àǹtí mi, àǹtí mi. Yé! Ah! Mo dáhùn. Dáyọ̀! Dáyọ̀! Bá mi jí àti mi nọ́mbà rẹ̀ pọ̀ sùn. Bá mi jí wọn, bá mi jí wọn, bá mi jí wọn, bá mi wò wọ́n.
Màámi.
Kí ni?
Màámi, màámi tún.
Yéé!
Olúwa jẹ́ àjẹun ọmọ. Olúwa jẹ́ àjẹun ọmọ. Ìran ìnájà ní ṣòwò jèrè. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà ní mo mọ̀ o. Má ṣe jẹ́ ká kúkú ìyà láì jẹun ọmọ. Ẹ̀dá tó wáyé tí ò jẹun ọmọ ó mà ṣe o.
Hello, Chief. Mi ṣáà láì tẹ̀ máa ṣe ṣá. Ẹ wá dá mi dúró látàárọ̀. Tẹ bá dé mọ̀ pé ẹ ní wá mọ́, ẹ jẹ́ kí n máa padà lọ sí arena mi náà. Chief, mo ṣe ní bínú. Kí lè ń tọ́ láti sọ̀rọ̀ sí mo ṣe ní bínú. Ẹ wò, máa fún yín ní grace 30 minutes. Tẹ́ ẹ bá ti wá kọjá ẹ̀.
Ibi tí mo ní òun ni mo ti fún ẹ. Àbọ̀kà tí owó ìlú sá. Yóò wá lè wà kẹ́fù, wàá tún jẹ àwọn gbà.
Wọn ò bí ẹ rí. Wọ́n láyé ní yàrá yóò kó wàá lù mí. Wọn ò bí ẹ rí. Wàá fún mi ní owó mi lẹ́yìn.
Lẹ́ẹ̀kọ́ bá bẹ̀rẹ̀ kò tẹ̀lé mi. Bá bí èrè kò tẹ̀lé mi. Ṣùgbọ́n bá bí èrè kò tẹ̀lé mi. Bá bí èrè kò tẹ̀lé mi. Mo fẹ́ bá ṣe ó fi wọ́n tẹ̀lé mi. Ó bí èrè.
Hello. Hello, ọ̀gá ọlọ́pàá. Anna ló ń sọ̀rọ̀, ọ̀rẹ́ Tẹ́mi. Yes, ẹ káàtọ̀. Ẹ jọ̀ọ́, mo ti rí bọ̀bọ̀ TJ yẹn sìn ni. Yes. Musa pé tó hotel ló wà. Yes, mo rí pẹ̀lú òun àti ọmọ kan ń sìn wọ́n fa wàhálà. Bọ̀ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pẹ́ rárá, ẹ tẹ́ má lo 10 minutes láti fi máa débi báyìí sìn. Ẹ kó má bàa sá lọ ní, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́. Ok, ẹ ṣí.
Ẹ̀mí ẹ̀ pa mí, ẹni tó dánwò níjọ́sí, ẹ̀mí ẹ̀ ló fi di.
Wọn ò bí ẹ lé.
Wọn ò bí mi, wọn ò bí mi, wọn ò bí mi. Wo òkèèrè, o sì kí ni òkèèrè, òwẹ́ òbílò.
Tó bá fún mi lé lówó mi lé ní wàhálà ló ń wá o.
Mr. TJ, ah, Mr. T, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe olórí burúkú ò fẹ́ sọ owó tó jẹ ni. Kò fẹ́ sanwó ni.
TJ, ó ti ń di gbogbo gba ẹni bíbá yìí. Kí ló dé fọmọ yìí lówó ẹ̀ jẹ́ kó máa lọ?
Manager, ẹ má dá sí, ẹ má dá sí ara o, nítorí pé èmi àti olórí burúkú yìí a wà lórí accord àmọ́ agreement tó wà láàrin wa ká tó wọnú yàrá o. Nítorí ìdí èyí, ẹ má ṣe kí ẹ má dá sí.
Àdéhùn wo ló wà láàrin èmi àti ẹ, aláwìn? Àdéhùn wo ni mo bẹ́ẹ̀ ṣe? Òní mo sọ fẹ́ pé tẹ̀mí ni mo bá ṣiṣẹ́, òní kì í bá wà rí kìíní kan ṣe kìíní kan lọ́lọ́lá, ó wá ṣe tán sí ọgbọ̀n mi jìgìjìgì, ó wà pọ̀ ní máa gba owó mi lọ́wọ́ ẹ̀. Mr. Bini, máa gba owó mi ní ọwọ́ ẹ̀.
Wọlé ẹlẹ́rẹ̀gẹ̀. Ẹ ìwọ tó jẹ́ pé à ń fi sí ẹ ń ta nílò ṣe ìwọ ó tẹ̀sán kan fún ẹ, padà sí school, kò yẹ, padà sí school kó lọ gba lecture sí so that ìwọ gan ṣe kí ni, wàá di professional. Láì jẹ́ bẹ́ẹ̀, ìwọ máa pẹ́ lórí street.
Mi ò lè gùn sórí, mi ò lè gùn rárá. Ó ṣeé ṣe, ó dẹ̀ tún ṣe bẹ́ẹ̀ náà lọ́kàtọ̀ ọ̀jà lájà ẹ̀ sókè lẹ́yìn.
Kí ló dé, kí ló dé? Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wà lọ́wọ́ ẹ fún bébí lówó ẹ jẹ́ kó máa lọ.
Bàtà mi ò fún àyè mi ò fẹ́.
TJ máa gbé èṣù láyé. TJ, ẹ wò àǹtí, ẹ máa ní sùúrù, ẹ máa gba owó yín, ẹ ní sùúrù, ẹ máa gba owó yín.
Ẹ dákẹ́ mọ́nìjà, ẹ má bá mi sọ, mo máa gbọ́ owó mi lọ́wọ́ ẹ̀, ó fẹ́ ṣù ni mo dẹ̀ máa fún lẹ́yìn lẹ́yìn.
TJ má gbé èṣù láyé, mo ń sọ fún ẹ tó kí ló fẹ́ gbà gbogbo eléyìí.
Ìlò ìwọ.
TJ. Tó bá make any move, màá waste yẹ.
Olórí burúkú àṣìírè, ilẹ̀ mọ́ bá olóró ẹ̀ lẹ́nu. Ẹgbẹ̀rún Samuel olùsámọ́ lọ́rọ̀ ọba lọ́wọ́. Ìwọ pàtẹ́mi, ó wá kó ẹlẹ́ni sínú wàhálà, ìwọ wá ń jayé káàkiri. Àbí ṣé wọ́n ti gbàgbé ni wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ní òtítọ́ máa bá a. Òtítọ́ tí wàá lélẹ̀ ni o, ọkùnrin tó fẹ́ gbà á ṣí èrè, ó yẹ máa sá lọ.
Oya, move. Àǹtí, ẹ jọ, kí ló ṣe?
Ẹ fẹ́ mọ nǹkan tó ṣe, bó ṣe wáyé, apààyàn ni.
TJ.
Ó ti pààyàn.
Oya, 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 jẹ́ àlọ́.
Mo pè lọ́la. Ṣó dẹ̀ lérò pé the best thing ló ń ṣe yìí ṣá?
Wọ, the best thing ni mo ṣe. Mo ti rò ó, in fact mo ti tún rò, mo ti dárò dáadáa. Mo jẹ́ pé best decision wọn ni mo ti take. Ìwọ náà wọ̀ ń sìn láti yẹ ìjọ yìí, mi ò rí Dàmọ́lá. Ẹ wọ́n tó wọ́n condition tí mo wà yìí. Ṣó mọ̀ pé torí ilé bá ti ń fi àparí oṣù wa àlejò, òwe ilé tó lọ nìyẹn. Jẹ́ ra máa bá tẹ̀mí lọ báyìí, jẹ́ máa lọ. Ó gbàngbẹ̀rù.
You are leaving.
Yes, I'm leaving.
Èyí tó dára lọ́wọ́ àṣẹ.
Àmì fàǹgì.
Ó dẹ̀ ní jẹ́ ní tiwọn tí máa.
Mi ò ní
My dear.
Oh, báwo?
Mo wà pa. Kí ló ṣe?
Tí bá ní pé mi ò wà disturbed, mo ń parọ́ ni. Ọ̀dọ̀ bọ̀bọ́ ẹ̀ mo ti ń bọ̀. Mo délé ẹ̀. Ibi tí mo ti ń fìbínú gba gate ni àwọn neighbors ẹ̀ yọjú sí mi wípé ìyàwó ti kúrò ní láti bí ọ̀sẹ̀ kan.
Ò bá lé, ò bá ìyàwó ẹ náà lé?
Wọ́n ti gate wọn pa láti ta ni.
Wọ́n ti géètì pa. Àbí kò sí tábà ń tọ́ra ló kó ti gbá wa nìyẹn.
Ta ló gbá?
Ó ti gbá wa. Ṣèbọn ló gbowó láàrin mọ́ ẹ̀. Ọmọ tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé má stress ara ẹ̀, ṣó ti gbọ́? Bíbélì náà sọ pé lọ́wọ́ ẹni tó ní láti máa gbàfẹ́ ẹni tí ò ní. Jẹ́ ká gbà pé sàkà tiwa láàyàn fún yẹn.
Láyéláyé,
Sàkà ti yín ni kíni? Má gba owó yẹn lọ́wọ́ ẹ̀, máa bomi ṣàn lọ́wọ́.
But kí wàá ní tèmi tó tún bínú sínsìn àbí? Anyway, tó bá rí gbà.
Ọmọdé peku, ó dàjẹ́, ó pẹ̀ràn, ó dàjẹ́, ọmọ tí kànràn mọ̀dìmọ̀dì lájò, ta ló kù kó ké sí nígbà tí ò rántí ilé? Ẹni fọwọ́ rẹ̀ fa nǹkan ní ńlá ni ó forí ẹ̀ gbé, ó di dandan forí rẹ̀ gbé.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Mo wá ní mo pé lọ́la lọ. Gbé fóònù fún lárábìnrin yìí wà.
Yes, come in.
Táyọ̀.
Bọ̀dá mi.
Báwo?
Bọ̀dá ẹ wo, bọ̀dá Dàmọ́lá mi.
Ẹ kálẹ̀ mọ́.
Dàmọ́lá.
Kálẹ̀ mọ́. Mo dé ilé mi sìn, mo bá gbogbo gate ní títì. Mo tún wá wò pé mo lè lọ, mo dé ọ̀dọ̀ màmí. Ní ẹnìkan sọ fún mi wípé màmí ṣaláìsí. Mo wá ní àbúrí ọ̀ pé irú ọ̀rọ̀ wo ló sọ yẹn?
Ẹ ẹ̀wọ́ ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ṣebí nǹkan tó fẹ́ nìyẹn. So ìwọ lè wá béèrè yẹ́ ẹ̀ sìn. Ó mọ̀ pé oníyà. Àdúrà ẹ ti gbà, ìyẹn bó ti pàjẹ́.
Màmí kú. Ìyá mi kú.
Ayé ti kú, àti kú.
Ẹ̀wọ́n yẹ kó sọ̀rọ̀ wá sí mi lọ́rùn sí. Ìwọ́n ní Ọlọ́run ní ìgbàdúrà ẹ̀kún ní ilé mi rọ̀. Ìwọ ọmọ aláìláàánú kejì ajá yìí. Ó fi yẹ́ sílẹ̀ láti ọjọ́ yìí, ó wò gbójú lẹ́yìn wò. Ó wá gbọ́ pé kún sí. Ọwọ́ bẹ̀rẹ̀ sí sunkún ọ̀ṣẹ́ sunkún àbòsí. Má sunkún wọlé nínú ilé mi o.
Ẹ wo, sista mi kò rí bẹ́ẹ̀. Lọ́wọ́ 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 lọ́wọ́. Ẹ sista mi, ẹ wo, kò rí bẹ́ẹ̀. Ẹ wo, wàhálà kan ni mo wá sí ní ibi tí mo wà. Òun ni ò jẹ́ kí n wá.
Wọ́n lè lọ́kọ̀ wá sí wàhálà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ nínú báyìí, ó sún àpò ìyàkọ́ ni. Ìwọ, mo mọ̀ pé gbogbo ibi tí àti mi bá wà lẹ́nu kò lè dáríjì ẹ̀. Wá gbọ́ o, tó bá fẹ́ rí ìbínú Ọlọ́run, kó wá ọmọ mo pé yẹn lọ ni o. Torí o ti ṣẹlẹ̀ ṣe ẹlẹ́dàá ẹ̀ tó fi ọmọ yẹn nìkan sílẹ̀ nínú ilé.
Níbo ni mo pé wà?
Ó bí mí lèrè, ṣé o ò mọbi tó lè wá sí? Ó dé ọ̀dọ̀ ìyá ẹ̀ ò bá mẹ̀.
Ó ti kúrò nílé ni.
Kò kú o, ṣùgbọ́n pé ó fọ́ fún mi tiẹ̀, ó máa dúró díẹ̀ sínú ilé ń bẹ̀. Wọ́n tó bá ti pọ̀ kò tilẹ̀kùn mi fún mi jọ.
Àǹtí mi, àǹtí mi.
Ṣé o sí?
Màmí kú.
Ọlọ́wọ́ lọ́wọ́ bá.
Ta ni ẹ wọlé o? Ta ni ẹ?
Ìyàwó, ẹ káàsán ma.
Dàmọ́lá kọ́ ni mò ń wò.
Òun náà kúkú ni, àfi kẹ́ má bínú sí wa.
Ẹ rà mọ́.
Ẹ ǹlẹ́, ẹ dìde.
Ẹ jọ̀ọ́, dáríjì.
Èmi àti ẹ̀kọ́ lẹ́lẹ́jọ́. Mo pẹ́, mo pẹ́ lọ́lá.
Máa mọ̀ ń bọ̀ o. Ìyá wa, ẹ náà lè bá wa bá Mopélọ́lá sọ̀rọ̀ torí tọ́lọ́run, ẹ má bínú.
Mopélọ́lá, méjì mi kì í ṣẹjọ́ mi. Jọ̀ọ́.
Dàmọ́lá, jọ́ nítorí Ọlọ́run, má bẹ̀rù o, má bẹ̀rù o. Ìwọ nígbà tó ń lọ, ó dágbére ọ̀sẹ̀ 2 péré, ó wá di oṣù 11, òun ló bẹ̀rẹ̀ sí mọ̀ ń bẹ̀rù no, ó lè expect kó bá mi nínú ilé ẹ̀. Dàmọ́lá, ìwọ. Má bínú ìyàwó mi, ó yẹ kó mọ̀ pé kò sẹ́ni tí inú ẹ̀dùn sí gbogbo òrìn tó rìn lọ. Àmọ́ nígbà tó dé tó kó tó rò, àánú mi ṣe ni, torí gan ni mo ṣe tẹ̀lé wá sí bíbáyìí. Kó jọ torí títọ́ lọ́hùn, kó bá mi fà mọ́ra. Èmi kọ́ bínú ju títí ẹ̀yìn lọ, kódà mo lè dáre kúrò lé mi ni. Tá bá fọwọ́ tó bọ́mọ wí, àtúnfòsì fà mọ́ra. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí tọ́lọ́hùn.
Sista.
Lọ́dọ̀ tí mi ò, àmọ́ lọ́dọ̀ tí èmi ò, Dàmọ́lá ti ṣẹ̀ mí. Ìfà tó ṣe ẹlẹ́dàá mi, mi ò lè dáríjì láíláí, mi ò lè dáríjì.
Má ṣe bẹ́ẹ̀ tó torí Ọlọ́run, jọ jọ torí Ọlọ́run.
Mo ní ọmọ àjàdì kan fi mí lẹ̀.
Kí ni?
Bóyá kí lọ gbé ẹrù ẹ̀ ká máa lọ sí ọ̀sítà.
Má ti fọwọ́ kùnrin má fọwọ́.
Oya, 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 oya. Ẹ ṣàbọ̀ ara pẹ̀lẹ́ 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 ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Oh, Mr. Ajikanle. Ẹ jọ̀ọ́, ẹ rí mi lọ́fíìsì.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ohun tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ lójú mi. Èmi ni mo bí ọmọ tó fẹ́ bímọ.
Madam, ẹ wò, ẹ̀yin ẹ fọkànbalẹ̀, kò sí problem. Ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, àwọn á rí yín.
Ẹ sọ fún mi. Ohun tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ.
Tẹ́ bá insist, no problem, ẹ rí mi papọ̀.
Ẹ jẹ́ kémi náà tẹ̀lé yín.
Ẹ wò, ẹ̀yin ẹ dúró, ẹ dúró. Àmọ́ ẹ̀yin ẹ dúró sí.
Ẹ kú jókòó. Mr. Ajikanle, madam, ṣe rí àwa doctor, à ń gbìyànjú ni. Ọlọ́run ọba nìkan ni olùwòsàn.
Kí ni ìtumọ̀ yẹn?
A gbìyànjú títí, ṣùgbọ́n a lose ọmọ yẹn.
Ọmọ ìwo?
Mr. Ajikanle, ìyàwó yín bí ọmọkùnrin, ó ti kó padà. Sorry.
Ẹ jọ̀ọ́, mo pé lọ́la ọmọ tèmi ńkọ́?
Omi ló dànù, àgbè fọ́. Àlàáfíà ni ọmọ wa.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Ọlọ́run ṣeun. Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun tí mo fojú sunkún ọmọ mi, tí mo rọ́mọ mi láyé àtàlàáfíà. Ṣé Olúwa ò ṣeun ni? Olúwa ṣe é. Ó ṣe, mo dúpẹ́ bàbá dáadáa, ẹlẹ́dàá mi ò ṣeun. Olúwa ò ṣeun. Tán bọ̀ bọ́tọ̀ fọ̀sẹ̀ náà nà mí. Olúwa ò ṣeun.
Uncle K. Bí ẹ lọ. Mo mọ̀ wọ́n. Uncle K, ẹ kú ọjọ́ mẹ́ta, ojú yín rèé. Mo pe nọ́mbà yìí títí títí títí, mi ò gbọ́ any response. Kódà pàápàá àìmọye ìgbà ni mo ti wá sílé yín títí pa ni mo bá lẹ̀kùn yín.
Ẹ kí ló wá ṣe yín báyìí? Ṣé kò sí nǹkan?
Ọlọ́mọ tóbi lọ́ba o. Mo pé lọ́la. Ìyẹn ni pé wọn náà wà ní hospital.
Ẹ wá nǹkan kan ló ṣẹlẹ̀.
Ó dà bẹ́ẹ̀. Ó tó jọ́ mẹ́ta kan tèmi náà ti ń wá ẹ̀ pé kí n lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀.
Bí ti báwo?
Torí wọ́n ní bí èèyàn bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú á máa yọ́rù wọn ṣe. Ẹlẹ́dàá ẹ̀ ló fìyà jẹ mí.
Ẹlẹ́dàá tèmi.
Mo ti ṣẹ̀ ẹ́. Mo pé. Mo pé lọ́la. Hello. Is anybody home? Ta ló wà nílé yìí o?
Ah! Mo dára tó lọ lọ́wọ́ ìwọ ọmọkùnrin yìí, aṣé wọn lè wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Aṣé lórí burúkú ni ọmọkùnrin yìí, ó lè ní bọ́ọ̀bẹ̀, ó ní bọ́ọ̀bẹ̀, ò ní ṣe láyé ẹ̀. Mo gbé o.
Mo pé lọ́la, foríjì mi. Ó má tiẹ̀ ṣe nǹkan kan, ẹlẹ́dàá ẹ̀ ti fìyà jẹ mí. Láti ọjọ́ tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, mi ò tó ẹni tó ń padà sílé mi mọ́. In fact, bí mo ṣe ń padà lọ́lé ni mo ní accident yìí. Mo ṣẹ̀ fi ń rìn díẹ̀díẹ̀ gan ni. Dáríjì mi.
O ò dẹ̀ ní bọ́m̀bẹ̀, o ò ní bọ́m̀bẹ̀. In fact, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mọ́mí, ọmọkùnrin má fi yà jẹ mí. Dàmọ́lá, Dàmọ́lá, ọmọ ìdílé gbèsè mọ́ fi lẹ̀ ẹ̀ mọ́ dáná. Dàmọ́lá, ọmọ tó máa jẹ́ yìí o. Tọ́lù kan tẹ́lẹ̀ bá sílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó. Bákọ́ bá mi o, bákọ́ bá mi.
Arákùnrin, ẹ rọra o.
Yeah.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ jọ, ṣé mo lè rí?
Yeah. Àmín.
Ìwé mímọ́ sọ wípé ègbé ni fún ẹni tí a kò fi iṣẹ́ rán tí ó ń jẹ, ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ. Bí mo ṣe tajú kán rí yín nísìn, ẹ̀mí Olúwa ní kí n sọ fún yín pé kí ẹ má jìnnà sílé yín, ẹ má jìnnà sí àwọn òbí yín, ẹ jẹ́ kí àwọn òbí yín kó súre fún yín. Àdúrà òbí ní ara ọmọ ó ṣe pàtàkì púpọ̀. A ò fi rán mi jù bẹ́ẹ̀ lọ. Kó ló wá wà pẹ̀lú yín.
Àmín sà. Ìpínlẹ̀ lóòótọ́ èmi ni mo fa gbogbo nǹkan tó wà lẹ́nu. Èmi ọmọ lè pẹ́ dá.
Àmọ́ ọjọ́ tó yọ lọ́hùn, dáríjì mi.
Ìfẹ́ ò lè gùn rẹ́gẹ́ bá ọ̀rẹ́ ní kejì. Orí ọkàn nífẹ̀ẹ́ ń gbé o. Out of sight is out of mind.
Màámi, ẹ foríjì mi, ẹ má bínú sí mi. Èmi gan mọ̀ wípé torí mo sọ lẹ́nu òun jẹ́ kí gbogbo ìyà tó jẹ mí jẹ mí. Ẹ foríjì mi, foríjì mi, màámi.
Ilé ní pàtàkì, ọ̀dẹ̀dẹ̀ ẹni ní nǹkan. Ẹni sọ lẹ́nu ló sàkóyà kọ́, kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké. Ilé mi o, máa délé mi o. Ilé mi o, kò máa yẹ ká gbàgbé ilé. Ajẹ́ ìwẹ̀yìn wo ló ba ẹlẹ́dẹ̀ jẹ́? Ká rántí ọmọ ẹni tá à ń ṣe wá gbọ́. Ká máa wo mùdùmùdù àjò ká gbàgbé ilé. Ká rántí ṣe bó ṣe yẹ.
Ilé ní pàtàkì, ọ̀dẹ̀dẹ̀ ẹni
Ọ̀dẹ̀dẹ̀ ẹni ní nǹkan.
Ẹni sọ lẹ́nu ló sàkóyà kọ́, kò síbi tó dàbí
Bó tilẹ̀ wù ilé náà orí láyé. Ilé mi o, máa délé mi o, Olúbùnmi mi ò jẹ́
Adélé Ilé mi o, gbàgbé ilé.
Ọmọ rántí ilé, bó o bá ti rí ṣe lájò, má gbàgbé ilé o. Bàbá jèrè lájò, ká délé ká fi èrè jẹ̀kọ́ ló tọ́. Ká èmi ní ìdí èmi fi sí ìdí èmi kì í jẹ́ ká rèrè ẹ̀mí jẹ.
Ilé ní pàtàkì, ọ̀dẹ̀dẹ̀ ẹni
Ọ̀dẹ̀dẹ̀ ẹni ní nǹkan Bó ti wù kí ilé náà orí láyé.
Ẹni sọ lẹ́nu ló sàkóyà
Olúbùnmi ò jẹ́ gbàgbé ilé láyé láyé.
Mi o, Adélé
Ilé mi o, Olúbùnmi adélé dandan dandan.
Ilé mi o,
Adélé o, má gbàgbé ilé o. Tí ilé ọmọ rántí ilé, bájò kan bájò dùn ká rántí ilé ló yẹ o. Ká má joyè àánú má dàrò tó sọ́ra ẹ̀ di kànnàkànnà. Ibi tó rùn bọ̀wọ̀ lọ́wọ́ ń sùn ó léwu.
Ilé ní pàtàkì, ọ̀dẹ̀dẹ̀ ẹni ní nǹkan. Ẹni sọ lẹ́nu ló sàkóyà síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké.
Ó sàkóyà
Ilé mi o, Adélé mi o, Ilé mi o, Má yẹ ká gbàgbé ilé o.
Olúbùnmi ò jẹ́ gbàgbé ilé o. Adélé mi o, Adélé mi. Ilé o, ilé làbọ̀ sinmi oko. Kò sí bó ṣe lè wù kó rí. Bóyin là ń jẹ lájò o, ó di dandan ká wálé lọ́jọ́ kan o. Ọmọ tó tọ́jú ilé o, ṣe báyọ̀ ló ń bọ̀ wá bá. Èyí tó gbàgbé ilé, ṣe bí á bá àdàkejì o. Ilé.